Ni wọ́n fẹ́ kábùkù ọ̀fẹ́ ni. Oya, ritualist ó yàtọ̀ sí yahoo boy. Kò ń ṣe gbogbo àwọn tó bá rí kù bá lọ́rùn ẹ̀ ló lè sáré pè ní G-boy. Àsìmí ọ̀rọ̀ pátá ó tójọ́ mẹ́ta. Ṣàdédé ni wèrè kan tún cast lórí ọ̀rọ̀ bad lábẹ́òkúta. Wọn ò lo pátá mọ́, pọ́ọ̀lì dẹ̀ ló ń lò báyìí. Tó bá ṣe period mọ́bi tó máa fi sí, kó má fi book ticket Dubai. Ẹ̀yẹ́ mọ̀ sí iná kì í gbọ́ràn, Ọlọ́run ṣògo lẹ̀ ń wá. Bí kọ́kùnrin pé jíwagàn wá kí ẹ lé, kó sọ fún mọ́mí ẹ̀ pọ̀ wọ́n lòún wá. Ṣé ń sùn ní ọgbẹ́ni?
Mo bá fẹ́ káàbùkù ọ̀fẹ́ ni.
Mo lè gbọ́jà, mo lè gbọ́jà, láti ẹlẹ́ẹ̀kọ́ máa gbọ́. Má lọ gbọ́jà ṣe competition o, kó má jẹ́ phone number client ẹ̀ ìwọ ló máa sọ. Ṣé ìwọ tó lẹ̀ ti jókòó ló máa wá sí bóyá kọ̀ọ̀kan? Tó bá jẹ́ sk ló lè fà, má bàa gbẹnu sí loud. Tó bá bẹ́ sí ẹ lára tán, wàá kọ̀ máa fi gbòǹgbò sound. Ọ̀gbẹ́ni.
Bá fẹ́
Wọ́n fẹ́ káwùkù ọ̀fẹ́ ni. Àwọn olóṣòkòròdú, price wọn ò wọ́n rárá. Kí ló fà á? Bẹ̀rẹ̀ bí ló kú lára wọn, body wọn ò dán rárá. Tó bá dé gáréèjì 12:30, ajé ń gbọ́, òun máa rí wọn bẹ̀. O ò ní problem tó bá ti róúnjẹ bíi ₦200 fún wọn bẹ̀. Before you know it, ṣé ká máa lọ ló máa gbọ́. Tó bá dúró dáadáa, gbogbo bills ilé ayé wọn, ìwọ ló máa san. Àwọn olóṣòkòròdú ya wèrè gan, wọ́n máa ń fòbò mú jẹ́. O ò lè gbádùn owó ẹ̀ tó bá gbé wọn bàrò, wọ́n tún wá dọ́gbọ́n ké. Tó bá fẹ́ rẹ̀sì wọn dáadáa, má bọ̀ nínú low cost. O lè gbé wọn ní bàrò láti bẹ̀.
Pẹ̀lú
Ordinary yogurt. Ọ̀gbẹ́ni.
Wọ́n fẹ́ káàbùkù ọ̀fẹ́.
Wọ́n fẹ́ káàbùkù ọ̀fẹ́ ni. Ó yá, máa wú máa wú lọ́tún, máa wú máa wú lọ́sì. Kí ni nǹkan tẹ̀ ń jẹ gan-an? Ẹ̀kọ́ ló ń tóbi òsì. Ọmọ 19 years, ó máa dàbí ọmọ 27. Tí wùyẹn bá kú, báwo ló ṣe fẹ́ make heaven? Time tó bá ti gbógun yẹn lura, wọ́n ní wọ́n máa tì. Ó máa dákú wá wẹ̀ sí wọn later ní time tó bá sì. Ọ̀gbẹ́ni.
Wọ́n fẹ́ káàbùkù ọ̀fẹ́ ni.
Ṣẹ́sùn ni ẹ̀yin ọmọ Mile 12, ìbá yín o. Ẹ̀yin lẹ fẹ́ yọ fóònù wa ní Mile 12, mímọ kó wà á bíbí. Ìwọ tó lé wa lálẹ́ ọjọ́ yẹn, ó wà á bíbí. Ó fẹ́ lé fóònù wa, a sáré láti Mile 12, a sáré délé ilẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin ọmọ Mile 12, kí la ṣe ti dójú wa mọ̀ báyìí? Ẹ má yọ̀ wá mọ́ o. Ẹ̀yin ọmọ Mile 12, ìbá yín o. Ọ̀rẹ́ náà, mo fẹ́ pupa, mo fẹ́ bleach, ọmọ ìyá mi, rọra lo cream o. Ó bá lo cream oríṣi bíi márùn-ún, ìyẹn ò ní kó fine tó cream o. Pupa natural wà, pupa colouring wà, Fanta àti Coke, ara wọn nìkan ló wà. Àwọn cream tó dẹ̀ ń ṣiṣẹ́ burúkú yìí, ọ̀dọ̀ àwọn ọmọ Ìgbò ló wà. Mi ò láì skin mi, mo fẹ́ pupa díẹ̀ sí i. Wéré ó ṣe cream one bay oníkọ́bẹ̀ pọ́n àròkù náà púpọ̀ sí i. Ọ̀gbẹ́ni.
Wọ́n fẹ́ káàbùkù ọ̀fẹ́ ni.
Ee, oya oya, set àwọn Saheed Òṣùpá là wà ajé, set àwọn bárin.
Set àwọn bíjà.
Oya, set àwọn ta ni wọ́, set àwọn ta ni, set àwọn olówó ọmọ ṣó máa ń set ẹ̀ ní set àwọn King Saheed Òṣùpá, ọmọ orin òun là wà. Ọmọ ìyá mi, Nàìjíríà ló bí mi sí ìkòkò mi kí wálé ní set àwọn bàdé òòṣà. Ẹ jí kẹ má sùn. Wéré táwọn ẹ bá dáràn, àwọn ẹlẹ́sẹ̀ kan ló máa dá sí set àwọn jìgàn bàbá ọjà. Mo níyàwó sílé, ó kàn wù mí kí n bímọ síta ní set àwọn Two Face Idibia. Ẹ jí kẹ má sùn, ọ̀gbẹ́ni.
Wọ́n fẹ́ káàbùkù ọ̀fẹ́ ni.
Kí ló tún ṣẹlẹ̀? Ẹ gbé wa débẹ̀. Nǹkan táìfò máa dálẹ̀, apá ìgbò ò ní ká mọ́. Àwọn tó ń lo fóònù táwọn wí fi máa ń gara ni wọn kì í fi ń pamọ́. Ẹni tó bá iPhone 6, ó máa gara níbi táwọn Android wà. Spirit burúkú ló wà ní fóònù yìí, òun ló máa ń lé múdi táwọn méjì bá ti ń jà. Nǹkan tí mò ń sọ yé mi, ṣé òun ẹ̀gbẹ̀gbẹ́ iPhone ló sọ dèrò ẹ̀wọ̀n. Ìjọ tó máa ń kó nù prison lèèyàn gan ò mọ̀. Ọ̀gbẹ́ni.
Tó bá fẹ́ káàbùkù ọ̀fẹ́.
Ẹ jí kẹ wá sùn. Tẹ́lẹ̀ mi bá rí frustration iPhone, ó máa lọ gba owó lápò. Ṣèbá iPhone ló pè é, kí ló dé náà lè fi sápò?
Tóbìnrin bá ń lo iPhone, problem ti ṣẹlẹ̀. Pápá ìṣe máa wà lókè lélẹ̀ tí kò ní lè kanlẹ̀. Wájú ló máa kọ síra wọn, ẹ̀yìn ló máa fèsì opponent. Ọ̀gbẹ́ni.
Wọ́n fẹ́ káàbùkù ọ̀fẹ́ ni.
Àwọn ọmọ school, mo fẹ́ wọ school. 20% ló ń kàwé, 80 tó kù oko ni. Tó bá péré láti school lásán, owó ni. Ìwé òun ẹlòmíì kàbọ̀ tó rọ̀rẹ̀ á lóun fẹ́ lọ school. Kó má bàa fojú fresher wọ ẹlòmíì, á máa claim ọmọ ẹni two. Ọmọ ìyá mi, tó bá wà ní school, ò nídòògùn àmúdó, ìwọ ṣáà ti láìfò lọ́wọ́. Tó o bá ṣe gàràgàrà, wàá ṣe ọmọ.